Ẹ wo, àṣírí kan ṣáà ń tú lọ́tùn lósì báyìí ni. Ṣe rí àtìgbà tí wọ́n ti sọ wípé ti further notice báyìí, ẹ wò, àtìgbà yẹn gan làwọn àṣírí tí ò tún gbà náà, àwọn àṣírí yẹn tí wọ́n tún nìsín débi pé ọ̀rẹ́ Wùnmí ọ̀n fọ̀ sí ẹ̀ láti sọ pé kó máa sọ nǹkan tí ò ṣe. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ tí lady yẹn bẹ̀rẹ̀ sí ní sunkún. Ẹ wo, ẹ wá lọ gbọ́ nǹkan tí lady yẹn, ẹ wá lọ gbọ́ nǹkan tó sọ.
Good afternoon, ma. So I want to continue from where I stopped yesterday. So she was very, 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 she just wanted him to, because she couldn't get through to him, you understand? So eventually, one night, like the third night, I guess, she was able to talk to him on, they were chatting, and MOHBAD was like, "Wunmi, please leave me alone. I don't want you in my life. You want to destroy my life. You're this, this, this." Then she too, they started shipping for each other. She was throwing curses at him. He was throwing curses back. Ah, yeah, my budget. And there's nothing that in this life that you will never make it. You can come. She too, she was abusing him back. You was a family, blah, blah, blah. He said he's no more interested again. She said, well, be that, kinikan. They were just exchanging the words back and forth, back and forth. She was not like, ah, his family has want to destroy everything. She has to go and meet Naira. Okay, that was the night she went to meet Naira Marley. She told me that, "Dominica, let's go." I told her that night, I said, "Hold on, let MOHBAD come back from this arrow so that we will sit down and talk to him first." And you understand? She could not just for her to wait for just like 2 days or so, MOHBAD would come back. She couldn't wait. I said, "Okay, no problem." We walked to Naira's place. We sat down. So, okay, we knelt down. Okay, I told you already. I think I already passed. Okay, let me just continue like that. We knelt down, we were begging Naira Marley to help us.
Okay, ẹ ti gbọ́ eléyìí. You've heard this, abi?
Naira Marley said, "Okay, no problem."
Okay, let's go.
This was 2022. I can remember very, very well. In fact, how far said if I ask, okay, while we were at the apartment, we were at the apartment for like 2 or 3 months. I can't remember, but then we were there for a while, you understand? So while we were at the apartment, the mother, the father was with us in the apartment. That's MOHBAD was scared to go home because of what he has done.
I cannot forward it.
Like he it was not like he was scared, but he was guilty.
Ẹ jẹ́ ká máa gbọ́ láti bíbáyìí because
He was guilt, like he felt guilty that he went online and said stuff about Naira Marley which were not true. You understand? So he was feeling guilty. So in the apartment, MOHBAD will always tell me, he say, "Dominica, I have offended Naira Marley." See, ma, there's no reason for me to be defending Naira and all of these things, but I believe that in this life, whatever you sow, you will reap. If I had followed them to criticize this man, by this time, that I know the truth in my heart, I'll be feeling more guilty than even Wunmi that has done all of these things. But my conscience is so clean because I know that I was see me, I was about the truth. I didn't give a fuck whether it was going to, if whether it was MOHBAD that was at fault or my, since for over a year plus.
Mo ti bọ́ sí third one. Ẹ jẹ́ ká gbọ́ yẹn. Bóyá third one yìí ni kí n tó lọ sí the next one. So let's start from here.
Sometimes when I'm watching like your live videos or other host live videos, it's just like since for over a year plus that this thing has been going on, I don't think I've really missed anybody's live video. I'm always very, even if I'm just like coded my C or Wunmi or Naira, I just wanted the truth, just the truth.
No. So eléyìí
Like it was that truth was going to set us free. If we had come out to say, come online and say NDLEA hit this boy on his fucking head and the thing made him like made him lose his mind, Nigerians will face NDLEA.
we will start from here. Ibi báyìí ni.
People will face NDLEA because people were interested in the conversation then. Then you made sure you scattered everything. MOHBAD smoked Colorado in his room that night that he made that video. He had not treated his head. Colorado normally self makes somebody run mad. Now talk more of when you are having this mental issue with your head, you're having this problem with your head, and you went to take this Colorado. Do you know that Wunmi came to Naira Marley and told Naira Marley that it was Bella Shmurda that was giving MOHBAD cracks and Colorado to take? Wunmi was still the one that came to tell us, confess everything to Naira Marley, that it was Bella Shmurda. Now I'm so surprised. Naira Marley had to tell him, if you know it's Bella Shmurda that is giving you all these things, stay away from him. You don't need to be taking Colorado. You don't need to be taking crack at this stage because you are not mentally okay. You are not even okay to even be taking all these things. So why?
Okay, no problem. We are the apartment. Okay, there was one time Wunmi, Mohbad were fighting. The whole family was fighting. Mohbad's dad was fighting Wunmi because Mohbad told Wunmi that there was a land document. Sorry, Mohbad gave Wunmi money to buy one land for him. I think Wunmi's mom or something. So Mohbad now told his dad that he had some lands with Wunmi. Land. I think Mohbad said it was two plots. Wunmi said it was one plot. That was what caused fights. So Wunmi now called her mom. "Hello, mommy, they want to kill me. Oh, Mohbad's father and mother will go and call Kini to kill me, blah, blah, blah." That time, if you see Mohbad dad and mom, they were still cordial with each other. There was a time, ma, there was a time Mohbad wanted to commit suicide. Bella that went online to go and be lying that he wanted to jump from the story. He's a lie, yo. It was me, my C, and Wunmi that were in the apartment with Adura and Mohbad's father were in the apartment when we broke the door and entered because Mohbad and Wunmi had issues. So she left him in the room for like 1 hour. Usually, all those periods, we don't leave Mohbad alone in the room. We don't leave him alone because he was very, very paranoid all those times. So when I got back from the market, I asked him, I said, "Where is Mohbad?" He said he has been inside the room, that she's not talking to him. Oh, he didn't really, they're fighting. I went to knock, he didn't open. I told my C, me, I'm bothered, I beg, all this, I don't know, you understand? Because I'm always checking. Normally, that's how I am with him. I told you how close we were. So at the end of the day, my C broke the door. We entered inside and we saw Mohbad type on Google. Wunmi picked his phone immediately and saw the type, "How to kill myself easily without feeling pain." I swear to God Almighty. Then he put something in his mouth. We don't know what he put in his mouth that day. We like forced him to start vomiting. We forced him like he was, we're just forcing him to like choke. And then I called my mom. That my mom said, if we have red oil anywhere around, we should give him red oil to drink, that to suppress whatever it is that we, because we don't know what he took. So we got, because it was an apartment, so we don't have red oil in the apartment. I think we went to the neighbor's place, like look for red oil. We gave him, he drank the red oil. So we're like, okay, at least whatever it is that he took, you understand? So the dad was just worried. "Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Why tó fẹ́ para ẹ̀? Sọ fún mi, kí ló ṣe ẹ́?" Everybody was asking him, what is the problem? Ma, Mohbad said it with his mouth that he's feeling guilty, that he has offended Naira Marley. Naira Marley didn't do anything to him, that he wants to go and apologize. That is the main reason why you saw that the father went there to go and beg. You can ask the dad. I thank God you're very close. I tell the dad about me. The dad knows me very well. Tell him Dominica, he knows me. Tell him my sis girlfriend and we're in the apartment together. He knows me very well. He knows me very well. That's why I keep saying that that man was a good man. Because the first day that they asked him, when Mohbad died, they asked him about Naira. He said it straight, straight that Naira cannot kill his son. That is a good man. That was when I knew that this man is a very good man.
Wọ́n tún ti restrict wa o.
Because for some men, like just the way the mother wanted to use everything and make more money by coming to shout, "Naira Marley look mama mi o, ẹ bá mi wá Naira Marley o."
Mi mọ̀ nǹkan tó dé. Okay, nǹkan tó sọ yẹn ni.
The daddy said it immediately. That was why I respected the man immediately. That was why I knew where to stand in this justice. That was where I knew where to stand, who to believe that he's saying the truth or not. Because when all these things were happening, we like all of these things, like these people, like now they are changing the narratives. They could not come outside to say that, oh, this is what happened, this was what happened. That was why my C posted all those videos of him taking Mohbad to the hospital. We knew how we spent our last card. My sister spent his last card. I spent my last card trying to, because there was no money then. I don't know what happened that time. There was no money. Mohbad didn't have any money. We were the one footing bills. You can ask daddy.
Ọmọ tó sọ pé ó ra TikTok kan ti restrict wa. Ó ní ó dàbí nǹkan tó sọ yẹn. Funny enough, if I tell you something, you will not believe me. Voice note yìí, because it's so lengthy, mi really gbọ́ because I don't have that time. So ìtorí ẹ̀ mo lè sọ pé bóyá ó máa sọ̀rọ̀ tán máa restrict wa. Èmi náà ṣẹ̀ṣẹ̀ ń bá yín farabalẹ̀ gbọ́ ni. Ṣé nǹkan tí mo sọ yìí? I listened because I wanted her to know that I did not ignore her while sending the voice note. So I was clicking on it, but mi farabalẹ̀ gbọ́. Ṣé nǹkan tí mo sọ yìí? So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Now, Mohbad don't have money.
Ọmọ tó sọ pé ó ra mọ́tò over 20 million ìgbà tó wà lọ́dọ̀ Naira Marley, àbí mọ́tò over 20 million kọ́ ló sọ pé NDLEA bàjẹ́? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
My sis was literally like putting, I don't know if maybe, you know, now we're trying to like cover up because he's a celebrity. You cannot just come and say, oh, he doesn't have the money, he doesn't have the money. We have to be footing bills ourselves. Do you know that Mohbad's mother came to meet us in the apartment? You that you came to meet us in the apartment, your son is not feeling fine. Do you know what this woman was saying? Ah, ọmọ mi ò raṣọ rí fún mi o, ọmọ mi ò raṣọ rí, kíníkan kíníkan. Do you know that we had to look for 100,000? We shall.
But come to think of it, let's be real. Ìyá Mohbad lè láṣejù, ìyá Mohbad lè like owó. Ṣáyé Àṣànà fẹ́ bàjẹ́ ni? Ṣé olórí burúkú làṣànà ni? Ṣó gbàdúrà kó bímọ kó má jèrè ọmọ ẹ̀ ni? Mo fẹ́ mọ nǹkan tó lè ṣẹlẹ̀ ńsìn. Àwọn òbí yìí ló dúró tán bímọ wọn náà. Ẹgbọ́n nǹkan tọmọ yìí sọ. Ó ní ìyá Mohbad ń sunkún ìgbà tó ara ọmọ ẹ̀ ò yá. Ipe Mohbad ò raṣọ sóhun lọ́rùn rí. Ó kàn wọnú ayé ọmọ ìṣá, ó dẹ̀ block ọ̀nà ẹ̀ lọ́dọ̀ àwọn òbí ẹ̀. Ó tiẹ̀ jẹ́ kó ṣe fún ìyá, kó ṣe fún bàbá. Ìgbà tẹ́ fẹ́ lò ya Mohbad, ẹ wá lọ gbé padà wá sínú ayé Mohbad. Ẹ wá ṣẹ̀ṣẹ̀ ń ṣí ṣọ́ọ̀bù fún, ẹ ń ra freezer fún. Ìwọ tó lè raṣọ fún ìyá yìí látijọ́ yìí, ẹ wá rí pé ó fẹ́ pa Mohbad ní week yẹn, ó wá ní Mohbad fẹ́ ra freezer fún. Are you all getting something there? Ṣàmẹ́pọ̀ ọ̀sẹ̀ yẹn, ọ̀sẹ̀ tí Mohbad kú, ṣe rántí ìyá Mohbad sọ pé òun wà ní ilé wọn láti Friday, òun lọ síṣẹ́ òun Saturday. Ó ní Mohbad gan sọ fóun pé kóun máa lọ, mọ́mí ẹ̀ dúró, mọ́mí ẹ̀ dúró, ṣùgbọ́n kó tí ìyá Mohbad fẹ́ lọ dó tó lóun lọ síṣẹ́ òru, ó lóun láti lọ. Now this is my point. Ó nítorí pé Mohbad fẹ́ lọ ra freezer fóun, wọ́n ti ra freezer. So definitely ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ mẹ́yẹn, because everything has been orchestrated. Wọ́n ti plan pọ́n fẹ́ pa Mohbad ní ọ̀sẹ̀ yẹn, ní alẹ́ yẹn. Ló ṣe dá ìyá Mohbad pé ṣe rántí pé ìyá Mohbad sọ pé Àṣànà lọ kówó fún tó sọ pé jọ Monday àwọn máa lọ ra gbogbo kinní yẹn. Ẹ get ẹ tí ò lè raṣọ fún ìyá ọkọ ẹ̀, ó wá fẹ́ lọ ra deep freezer mẹ́ta, wọ́n ti gba shop, wọ́n fẹ́ lọ ṣe shopping. Make it make sense. Are you all thinking the way I'm thinking ṣá? So ó mi pé ìwọ tó lè ṣe nǹkan kan fún ìyá tó ń gbé ìyá ṣépè látijọ́ yìí, ẹ ó wá sáré lọ wá, ẹ wá lè fẹ́ gba shop fún. Make it make sense. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Look for this one, give 10,000. This one, we had to gather all the money. Give Wunmi, we gave it to Wunmi. Wunmi went to go and give it to Mohbad's mom. She went to Lagos Island to go and charter Okirika clothes. Carry like two or three bags. Came back and said, ah, that time I went to the office. When I came back in the evening, she said, ah, Domi, ọmọ mi ti raṣọ fún mi, inú mi dùn, kíníkan, kíníkan, blah, blah, blah. When I went to Mohbad's room to go and check on Mohbad, ha, omo, tears dropped from my eyes. If you see how this boy was lamenting, Domi, my head is paining me. My head is paining me. I'm not feeling fine. My head is hurting me. I need to treat my head. I need to go to the hospital. He kept repeating, I need to go to the hospital. By the time we are talking about hospital, these people are going to bring nurse to come and give him drip in the house. This is not a matter of drip. This boy is sick and he's lamenting that he wants to go to the hospital. And people are bringing nurse up and down every time. God's so good. Mighty had little money with him. When he don't see, say, these people, be like, say, these people no one answer us. We don't dey disturb them like, say, now we get pikin.
All my gifters, thank you.
After Mohbad, say make we go, make we dey go hospital.
God bless you. Ẹ ṣé o, ẹ̀yin gifters mi.
Say yes, let's go. Mighty enter motor. I enter motor. We carry am. Wunmi sef followed us that day. But the first, okay, they said we should come back at that point. It was, I think they said the test, we have to do the test early in the morning. That we can't do the test in the night. That we have to do the test early in the morning, in the evening, in the afternoon. So we can't do the test in the morning, in the afternoon. We have to come early in the morning because of maybe doctors and all of that. They are not around, blah, blah, blah. We said, okay, we did the test at Agungi bus stop.
Ẹ ṣé o, my gifters. God bless you all.
There's a hospital at Agungi bus stop by your left hand side when you're entering inside Agungi bus stop. The first bus stop by your left hand side, there's a clinic here that they used to do test there.
We took this boy there to go and do the test. So the first day when we went there, like the second day I had to go to office. I didn't follow them. It was only my and Mohbad that went. Wunmi was at home then. It was only my and Mohbad that went. Then he went to do, that was the picture that he circulated. But doing all these things, oh, all these things that was happening, oh, they were fighting, oh, different, different fights, different, different fights from nowhere. Me, I was just looking at which kind of family, which kind of people be this? How did I get myself into messed up in all of these things? So that day that the mother came, the mother was not like shouting, "Wọ́n fẹ́ pa ọmọ mi o, yeah, wọ́n fẹ́ pa ọmọ mi o." Immediately, the mother got to the staircase. Wunmi just said, "Ẹgbẹ́nu dákẹ́ jàre, mommy, why tẹ́ ń pariwo bẹ́ẹ̀?" The mommy said, "Ṣebí ìwọ ló sọ fún mi pé wọ́n fẹ́ pa ẹ́. That's why I'm running." Imagine. So she already went to the room to go and call the mommy in secret that Daddy Mohbad and Mommy Mohbad wanted to kill her just because they brought pastor. And the pastor said they should discontinue this relationship. If not, one of them will die. They told us in the apartment, this was 2022. I can remember very, very well. In fact, the Alpha said, if I ask my C has the Alpha number. If I have the Alpha's picture, I will check all of these things. I will check my phone. I will look for some of those pictures and those things. So these people told you, but you are not lying, saying they want to kill you. They want to kill you. You want to go and lie to your mom. That one to carry Pangolo started running. Wunmi and Naira. Wunmi was very, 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 very respectful. She loves Naira very well before. I will send you videos of them playing, how we used to play. So tell me how you suddenly just turned against, like turned everybody, like started lying, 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 expect everybody to follow you and be lying. So now, yeah, because I did not lie with her, guess what Wunmi did to me, ma? Wunmi went to meet my friends. You know, Wunmi was my very close friend, then she was my confidant. So anything that happens in the house, and maybe my friends, my other friends that I'm staying with, maybe, of course, we're staying together. There's no how they will not be doing some things to me that I don't find, you understand? There's just to go around, we just about them, we gossip. Yeah, we gossip because we're friends, you understand? Do you know that because I refused, this girl went to go and meet them. Everything that I've said, everything that I did not say, jammed everything together. Wunmi went to the extent to tell them that I am the one giving Gistlover information about Papaya that they were posting. They did my naked video.
Now, ṣé gbogbo yín gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ìtorí because this lady refused, ó refused láti bá parọ́ pé ṣó ti yé yín, Naira Marley ó fẹ́ ṣèkà fún Mohbad. Ṣe pé ó dárúkọ Papaya? Of course, best friend ẹ̀ ní Wunmi, because Maisi best friend Mohbad ni. Ó wá lọ báwọn Papaya yẹn, ó wá parọ́ mọ́ ọmọ yìí. Ṣe rántí pé Gistlover gbé story Papaya yẹn ńgbà kan? Wunmi wá lọ sọ fún wọn pé girl yìí ló gbé story fún Gistlover. Now, ṣe rí bí ọmọ lórí burúkú yìí, Ashana lórúkọ ó tiẹ̀ lè mú jẹ èmi tí mo sọ bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tó fojú everybody rí lójú ẹ̀ máa rí. Ibi tẹ́sí máa mọ̀ ẹ́ pé ọmọ yìí ó ti plan gbogbo ikú Mohbad sílẹ̀. Mohbad kú tá ikú ó fò lọ bá Gistlover. Mohbad kú tá ikú tí ò bá ṣe pé ó plan ikú ẹ̀, ó fún wa ní update mẹ́jọ, ó tún fi emoji sínú update yẹn. Ó tiẹ̀ ta lọ́kọ ẹ̀ máa kú tó máa mọ ibi tí fóònù wà? Ta lọ́kọ ẹ̀ máa kú tó máa lóun fẹ́ máa type? Kẹ́lẹ̀ mọ́ pé ó ti type gbogbo messages yẹn sílẹ̀, ó kàn ń jù tẹ̀léra wọn ni. Àníwọ̀ àtàwọn tẹ́jọ́ pa Mohbad sẹ́, mo fẹ́ mọ́ ẹni tó lè mọ̀ sẹ́, àṣírí ẹ kò tiẹ̀ lè bò. Ẹ mẹ́pẹ́ àsọ́ngbà yẹn àníbáwo lọkọ èèyàn ṣe máa kú tó sáré lọ bá Gistlover? Ó lọ bá ọ̀nkú mi Délé Mọ̀mọ́dù Ovation, ó lọ bá Sahara Reporter, ó lọ bá àwọn Instablog abaniláyé jẹ́ of internet ló sáré lọ bá. Tí ẹ lọ wò ó náà dáadáa, olórí burúkú ẹ, ẹ lọ wò ó dáadáa, lára àwọn tó ń ṣiṣẹ́ ibi lórí Gistlover ni. Nǹkan tó ṣe ya lára nìyẹn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ó wá wò pé kí lòun lè fi jẹ ọmọ ẹ níyà. Ẹ wò nǹkan tó ṣe fọmọ yìí. She is reaping what she sow, honestly. Gbogbo nǹkan tójú ẹ̀ rí sí, it is nǹkan tó gbìn ló ń ká. Kò dẹ̀ tí ì rí, because Mohbad said it as well. Ó ní o ti ń ṣe tipẹ́, ó lélẹ́yìí ló máa fi ṣàṣemọ́. God bless you.
Ṣẹpẹtẹ́rì ni Gistlover. Ìtorí ẹ̀ ló ṣe yá Ṣẹpẹtẹ́rì láti support ẹ̀. Ẹ get ibi tó nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Òun ló mú Ṣẹpẹtẹ́rì olórí burúkú tó wá pẹ̀lú àyà ẹ̀ tó dàbí àyà àṣà yẹn, tó ní mi lè bọ́ ọmọ lọ́mọ wí tó pé mo rẹ́ evidence, o rẹ́ evidence, ṣùgbọ́n o lè ní kọ́ cancel ọmọ kan. Ìtora náà tiẹ̀ ń kọrin àwọn ẹni tó máa cancel gbẹ̀yìn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ lè má jì nǹkan tó ṣe fọ́mọ yẹn.
Wunmi and Naira.
Mo ti dá padà díẹ̀.
Wunmi was very, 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 very respectful. She loves Naira very well before. I will send you videos of them playing, how we used to play.
Mo ní fídíò wọn bí báyìí o.
So tell me how you suddenly just turned against, like turned everybody, like started lying, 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 expect everybody to follow you and be lying.
Ẹ jẹ́ kí n wò ó.
So now, yeah, because I did not lie with her, guess what Wunmi did to me, ma? Wunmi went to meet my friends. You know, Wunmi was my very close friend then. She was my confidant.
Ẹ máa gbọ́, mo ní interrupt.
So anything that happens in the house, and maybe my friends, my other friends that I'm staying with, maybe, of course, we're staying together. There's no how they will not be doing some things to me that I don't find, you understand? There's just to go around, we just about them, we gossip. Yeah, we gossip because we're friends, you understand? Do you know that because I refused, this girl went to go and meet them. Everything that I've said, everything that I did not say, jammed everything together. Wunmi went to the extent to tell them that I am the one giving Gistlover information about Papaya that they were posting. They did my naked video, beat me up. They were like 8 girls with one guy. Maclean Scott is a gay guy. They beat me up just because Wunmi told them that I said this and said that about them. Wunmi told them that I stole wig from them. Wunmi told them that I what again? That I okay, yeah, that I'm informant to Gistlover, giving Gistlover. Do you know that if I was informant to Gistlover true, true, now that Gistlover has been dragging people because of this Mohbad, they will drag me too. They will say, Shebi Olori Buruku, you are the one giving me information about your friends before. You were the one. But look at me. I was trying to tell my friends then, I'm not the one that did it. The ones that they said I did, I said, yes, I said it. That my friend, they said, oh, this one, that. I said, yes. The ones that I said, I agreed to it. The ones that I did not say, I said, I don't know anything. Imagine how Wunmi put me in a spot just because I refused. Just because she saw that, like, God is bringing me up. I'm like, God is uplifting me. At that period, during that NDLEA period, like all of those times, God was uplifting me. This girl decided that, okay, oh, since it's, I don't want you to. She brought, like, she went as far as she ruined my life. Those people posted me online. Those my friends then posted me, wrote it. This, she's no longer our friend again. People thought I stole from them. People said, oh, maybe I snitched on them. People said, oh, maybe I slept with their boyfriend. Different things they were just saying. People were just, because me, I didn't come out to say, oh, this was what they did. This was what they did. At some point, I almost took my life. Then I answered up of everything that has to do with Wunmi, including Mohbad. That was when I backed out and said, even you, Mohbad, I'm not going to fight for you anymore. I am tired. For you to allow your wife to destroy my life, I will never. Like, I was so hot. Everything was happening.
Ìwọ olórí burúkú tó kọ statement yẹn pé be careful, this is fake story. Ikú ló máa pàyà ẹ. Ikú ló máa pàyà ẹ fún nǹkan tó sọ yẹn. Olórí burúkú. Ṣé lè jọ fake story lójú ẹ? Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin wèrè táṣà náà fún ní 2,000 kẹ́ lọ máa ba ayé jẹ́. Ayé gbogbo yín máa bàjẹ́ ni ẹ̀yin tẹ́ ń follow àṣànà, tẹ́ ń ṣiṣẹ́ ibi.
It's just that anytime I'm talking about this particular matter, I'm always very emotional about it because at that point, it was just because, you know, I told you, my only friends were Wunmi and then those papayas.
Ọmọ yẹn ó wà emotional bẹ́ẹ̀ yẹn.
So when everything happened, there was nobody to like come through for me and fight for me and tell me, oh, we're sorry this happened, or we're not sorry this happened, or
She is very, very evil. Tó bá sọ pé devil incarnate, Àṣànà ni. She breathes evil.
Ṣe ẹni tó lè pa ẹni tó if tí ò bá tiẹ̀ ro kọ́kọ́ pẹ̀lú Mohbad, á rọ láì fàyà lu àyà. But just because she was in Mohbad's life for a reason, devil incarnate. Bó dẹ̀ ṣe wà yẹn, ìkà nìkan ló mọ̀. She's daft. Ẹ converse pẹ̀lú ẹ̀, she's very very daft. She's not sensible, she's senseless. Very senseless. Kò wáyé. She's not intelligent. She is not intelligent. Very daft. Gbogbo nǹkan tó mọ̀ ni pé kó pa, kó pààyàn, kó jogún yàn. Ìka Jùmọ̀kẹ́, àjẹ́ Jùmọ̀kẹ́, òun ló pọ̀ sí lẹ́nu. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ lè imagine, kò dùn mí náà pé ó ṣe fọmọ yìí. Ṣé ó nífẹ̀ẹ́ Mohbad ni? No. She was planted into Mohbad's life for a reason. Lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lè nífẹ̀ẹ́. Ànákùnrin àjòjì, obìnrin àjòjì nínú ayé àwọn ọmọ yín, nínú ayé ẹ̀yin gan tẹ̀ ń wò mí. Kò sí bẹ́ẹ̀ ṣe lè nífẹ̀ẹ́ ẹni náà tó. Ọlọ́run á bá yín lé wọn kúrò ní sàkání yín. Very evil girl, evil wicked girl. Ṣé kò máa ṣe láàárín àwọn tó ń gbèjà ẹ̀ ni? Ó gbọ́rọ̀ gbogbo wọn, ó wá ń gbé sọ fúnra wọn, ó ń gbé. Mo sọ fún yín ìgbà tó ń ṣe justice for Mohbad. Ṣebí Gistlover ló kọ́kọ́ lọ bá. Ìgbà tó lọ bá Tèmilọ́lá Ọ̀ṣọ́bà, ṣebí mo fi gbogbo chat yẹn wọ̀nyí. Ó lọ bá Tèmilọ́lá Ọ̀ṣọ́bà, ó wá lọ recruit gbogbo àwọn bloggers lórí social media kó máa gbèjà ẹ̀. Ìgbà tó bá lọ bá Tèmilọ́lá Ọ̀ṣọ́bà sọ̀rọ̀, ó ní, "I don't trust Gistlover." Mo ṣáà fi chat yẹn wọ̀nyí. Tẹ́ ẹ̀ bá rí, màá tún gbé wá fún yín. Ó inbox ẹ̀, ó ní, "Can I trust you?" Ó ní, "I want to talk to you, sis." Ìyẹn ní ara ṣebí Gistlover ló ń bẹ̀ ṣe ló ń bá sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ó ní, "I don't trust Gistlover again." Ṣebí mo fi chat yẹn wọ̀nyí. Ó play game yẹn láàárín. Ṣé rí àánú Àṣànà ṣe mí? Bùkà bá Àṣànà ṣe wà yẹn, ọmọ tó máa ta síta ni. Ẹ̀kọ́ dé tèmi sílẹ̀. Inú mi dẹ̀dùn, wọ́n á jọ tara wọn ni. Torí olórí burúkú, olórí burúkú pàdé olórí burúkú làwọn méjèèjì. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Everybody was just, and because, you know now, because Papaya is like, she has like a lot of followers and stuff like that. She cut my deals. I had some brand deals with some, like we're working together with for some brands. Papaya had to tell them that if I'm not, like, she doesn't want me to work, like she can't work with me. So those brands had to drop me. Brands had to drop me because of this issue. I moved out of that house. I moved to a new house. I had to like stay on my own. I became a loner because of this issue for 2 years. 2 years. I was scared. Like I was scared of them posting my nude. Now I don't even give a fuck anymore. That's why I can talk about it now. Because then I know that if I want to come
Ṣé rí nǹkan tó ṣe fọ́mọ yẹn? Àṣànà group àti Papaya yẹn. Mo sọ fún yín pé a lot is happening in that Nigeria. Mo mọ àwọn tó ń gorí àwọn ọmọ olórí burúkú yìí. Ìtorí pé Àṣànà lọ parọ́ ọmọ fáwọn ọ̀rẹ́ ẹ̀, wọ́n rìn ní wòwò. Ṣèbó ẹgbẹ́ tó dárúkọ bọ̀bọ́ kan, ó ní bọ̀bọ́ kan wà nù wọn àtàwọn obìnrin mẹ́jọ. Àbẹ́ẹ̀gbọ́, ó ní wọ́n ní kóun bọ́ sí wòwò, wọ́n ya fọ́tò òun. Wọ́n náà wọ́n máa gbé fọ́tò yẹn síta. Ó máa sọ reason tó fi wá gbé fọ́tò yẹn síta. Ó lè sọ pé òun ò kí ẹ̀ ń sìn. Ẹ gbé síta, ẹ máa fi fún ní followers ni. Thank God she has said it out. Ẹ gbé síta. Àṣànà, ẹ gbé síta. Ẹ máa fi fún ní followers ni. Ẹ wá sọ pé ọmọ ilé yìí ń parọ́. Ọmọ tó ń dárúkọ, tó ń sọ time, tó ń sọ date. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ wo bó ṣe ń ṣe fóbìnrin ẹgbẹ́ wọn. Ẹ wo báwọn ọmọ yìí ṣe ń ṣe fún obìnrin ẹgbẹ́ wọn. Ẹ ń bọ́ obìnrin ẹgbẹ́ yín sí wòwọ́, ẹ ya fọ́tò ẹ̀. Ìtorí pé Àṣànà wá parọ́ fún yín pé òun ló ń gbẹ́jọ́ yín fún Gistlover. Tó bá yẹ pé Àṣànà gan ló ń sọ̀rọ̀ yín fún Gistlover ńkọ́? Ah, Àṣànà, ó ti torí, many people ti torí ẹ, wọ́n ti sunkún fún Ọlọ́run pẹ̀lú orúkún wọn, and you will never go scot free. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Come and start explaining, Then my news will come out. Those girls will post my picture. They will post where how they were slapping me and beating me and stuff like that. And it's very embarrassing. And I don't want such video to come out. And Wunmi called them that day. Wunmi was telling them, no, dada, ọkọ mi ti ní pé kí n má fi anything, kí n má. Mohbad will not know that they are beating me. Or Mohbad will not know that that kind of thing is happening to me. And Mohbad will allow them to be doing those things to me. And Wunmi was telling them that, yes, that they should, that Mohbad said they should do that thing to me very well. They should beat me very well. They were doing those things to me. And she called on the phone that day. And she was saying, Olórí burúkú ni o, ó fẹ́ bà relationship mi jẹ́, ó fẹ́ ṣe kíní kan, ẹrù Naira Marley ní kíní kan. Just because I didn't lie. Just because I didn't lie that I saw when they were giving Mohbad poison in NDLEA office, which was not, it didn't happen. Nobody gave him poison. Nobody. I would tell you categorically that the NDLEA, they hit him gun on his head several times. But they did not give him poison. And this girl want me to come and say they give him poison. If I had said it that time that they gave him poison, shebi now come and defend it. So something like that did not happen. Why? Okay, why did she not go and meet other people to manipulate them, to tell them that everybody should agree? She turned Zino into a snitch. Zino did not even do anything. Zino that does not even talk. Zino that does not talk. That does not put his mouth in anything. Wunmi will destroy this person, destroy that person, destroy this person. Somebody got pregnant in Marlian's house. Do you know that Wunmi went to go and tell the person's girlfriend? 5 years relationship. They were still, all of them, you know, now guys, they were still looking for how to go and beg the girl and tell the girl that, ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú, your husband has given somebody belle. Even now I was saying, okay, all of them will go and beg the girl because everybody likes the girl. The boy now mistakenly gives somebody belle in UK. So they don't want the girl to find out from anywhere. They wanted to go and meet the girl, kneel down and beg. Just because Mohbad now, as per Wunmi is my wife, he gisted the girl inside room. He gisted Mohbad in Wunmi inside room normally as boyfriend, husband, and boyfriend and girlfriend now gisting. You know, just, ah, see this person has given somebody belle. Do you know that Wunmi carry phone and go and call the girlfriend of the boy and told the girl that they don't carry belle for your husband? Go and fight for your rights. Go and fight for your rights. He has given somebody pregnant. People that were planning to go and beg, nko, you destroy this girl because of this Wunmi. The two of them, this girl overreacted, broke the boy's maybe car or something. Because of that, the boy this brought down this relationship scattered because of what she went to do. She went to go and tell the girl. Instead of her to just wait for those men to go and meet the girl and beg the girl. Those are the things that Wunmi were doing to people. Somebody, Wunmi's friend was pregnant. Just because the girl did not know the person that gave her the pregnancy between her three boyfriends. Wunmi went to go and tell the three boyfriends individually, call them on the phone and be telling all of them, your friend is pregnant, oh, your kid is pregnant, oh, your girlfriend is pregnant, oh. Told the three boyfriends and told the girl's mother. The girl almost killed herself. She almost committed suicide. Destroyed the girl's life. Those three boyfriends beat the girl up. All these people, I can give you their number for you to clarify this story. What Wunmi has done to people. What Wunmi has done to different, different people. Is it the Bukola that dated, what's her name, Prime Boy, that she has not dealt with that one's life? Or is it me? Or is it, what's her name, Tundu? Or is it the Mary, that even that stupid Mary that is following her up and down now, that black one now? Even that one too. Or is it like, name them, and all of these people, I don't even know them. It was when all these things happened, those girls were not telling me, I was not opening my mouth that Jesus. Ma, Wunmi took Bukola to Babalawo in Ikorodu. And when Bukola asked her, because she just told her, follow me now, I'm going to Ikorodu, please follow me, I want to go and see somebody. The girl no, do not know that it's Babalawo they are going to. When they got there, the girl now asked her, that, she said she came to do protection for Mohbad. I can give you Bukola's number. It's only if Bukola does not want to talk about, because all of them, they are scared. All of them, they are scared of social media.
So definitely, ṣẹgbọ́, màá tún sún sẹ́yìn kẹgbọ́. Ó ló mú Bukola ex Prime Boy lọ sí babaláwo ní Kòròdú. Ó nígbà tó dé, bàbá faralẹ̀ gan.
Mi kì í láìkí máa sọ̀rọ̀ yìí, ó máa ń dùn mí, ó máa ń dùn mí, ó máa ń dùn mí. Àkọsílẹ̀ ò ní tàsé ná. Ó máa ń dùn mí. Ó múyàn lọ sọ́dọ̀ babaláwo. Wọ́n nígbà tán débẹ̀, ó lóun wá ṣiṣẹ́ fún Mohbad. Ṣe rántí pé aṣọ dúdú yìí náà ló fi sínú inú ibi tó sin Mohbad sí, tó ní ìyá àgbà protection tó protect Mohbad tó fi pa. Ó wá mú aṣọ funfun, ó jù sínú ibi tó sin sí. Ó wá ń ṣe "I'm sorry, I'm sorry." Ó wá ní ìyá àgbà ṣẹ́rí pọ̀mọ́ etí ó ti ń ṣògùn tipẹ́ abẹ́gbọ́n sí. Ó mú Búkì lọ sílé babaláwo ní Kòròdú. Ìyẹn ní kí làwọn wá ṣe. Ẹ jẹ́ sún sẹ́yìn kẹtùgbọ́n. Ó dùn mí. Tọ́lọ́ bá lè mú, tó bá lè bá wa mú Mohbad padà wá ni, mo mọ̀ pé kò ní ṣerú mistake mọ́ láyé ẹ̀. Wọ́n ti sọ́ di dìdìrìn, kò lè make choice mọ́. Ṣe tó tiẹ̀ lè tọ́jú àwọn òbí ẹ̀, choice wo ló fẹ́ make? Wọ́n ti fún ní jẹkújẹ, wọ́n ti sọ́dẹ̀ fọ́ tẹ̀tẹ̀. Àbájọ ẹjọ́ ibi tí ìyá Mohbad ti gbé ṣépè yẹn, I'm gonna post that video tomorrow. Àti your voice yẹn, àti gbójú ìyá Mohbad sí. Ẹ pín voice note yẹn kó lọ viral. Ibi tí ìyá Mohbad sọ pé Pápá Lolo ò ní kú, kò ní rùn, ṣùgbọ́n gbogbo irú ìyàwó bí àṣàdà lọ́lọ́run máa fi Pápá Lolo. Ẹ bá wa ẹ fi kíní yẹn fi ṣe ringtone, ẹ ṣí ẹ káàkiri kí gbogbo ayé máa gbọ́, kẹ fún lóríṣiríṣi caption. Wọ́n ti pa kádàrá Mohbad dà sáìdá, kò mọ nǹkan tó ń ṣe mọ́. Tí Mohbad bá wà láyé dìsín gan ni wọ́n ti sọ́dẹ̀ fọ́ tẹ̀tẹ̀. Àádọ́dọ̀ Pásítọ̀ Jerry ká tó lè ra Mohbad padà. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ẹ jẹ́ sún sẹ́yìn díẹ̀ sí i.
In Ikorodu. And when Bukola asked her, because she just told her, "Follow me now, I'm going to Ikorodu, please follow me, I want to go and see somebody." The girl did not know that it's Babalawo they're going to. When they got there, the girl now asked her that, she said she came to do protection for Mohbad. I can give you Bukola's number. It's only if Bukola does not want to talk about, because all of them, they are scared. All of them, they are scared of social media. Took Bukola to Babalawo. They saw, do you know that they saw calabash in Wumi's and in Malian's house? That's why she know, like, that's why she knows that she cannot, all these things, she can't try it. See, the secret that they will leak about her. They saw calabash with her in Malian's house. Mohbad knew all those things. But Mohbad could not just leave. Mohbad was telling us if he leaves Wunmi, that Wunmi will kill him.
Ṣé gbọ́?
That is
Ṣé gbọ́? Mohbad knew all these things, but Mohbad cannot leave. Mohbad said if he leaves, Àṣànà máa pa òun. Màá sún sẹ́yìn kẹtùgbọ́. Oh Jesus. Ikú ń bọ́mọ rìn, ikú ò fura, ọmọ ò fura. Ẹ lọ wo gbogbo orin tí Mohbad kọ pátá pátá pátá. Ṣe rí reason tá fi ń pe ọmọ ẹ ní wòlíì? Ó ti rí gbogbo ẹ̀. Nǹkan tó ń ṣe fún ló fi ń kọrin Àṣànà, ikú gbígbóná ló máa kú. Ṣèbọn ìrókù Mohbad sin ẹ̀jẹ̀ ẹran ara ẹ, omi ara ẹ, wọ́n máa fi bọ̀gún sórí ìta mẹ́ta ni. Mohbad ń rí ikú yẹn, but kò lè sá. Kò sẹ́nibọ́dì níbẹ̀ láti help ẹ̀. Ó wà helpless. Àwọn òbí ẹ̀ náà ò dẹ̀ súnmọ́, wọn ò dúró tì lásìkò yẹn. Ó ní kó má wálé òun, ṣe bí ìyá Mohbad sọ. Ó ní Jùmọ̀kẹ́ ìyá Àṣànà ó ń gbé bàbá Mohbad ṣépè níbi tí Mohbad àtòun wà. Ó lóun sọ fún Mohbad pé kí ló dé tí ìyá ìyàwó ẹ ṣe ń gbé dádì ẹ ṣépè lójú ẹ. Ó sọ fún ìyá ẹ pé tí kò bá tẹ́ yín lọ́rùn, ẹ máa lọ sílé yín. Níbi tó bá yé Mohbad jẹ́jẹ́ nìyẹn. Òun ló mú ẹ tó tún dún àfojúdi Fi lọ bí ọmọ àlè, tó lọ gbé oyún ọmọ àlè wá sínú ilé, tó tún ní effrontery láti bí ọmọ yẹn, tó tún ní effrontery. Ọmọ yẹn pe bàbá ẹ̀, ó ní bàbá bàbá àti bímọ, mò ń gbé placenta bọ̀. Bàbá wa dúró, cancel gbogbo appointment yẹn, ó retí placenta for good 8 hours. Bàbá nígbà tóun ò rí kọ́mọ dé, òun wá pé ọmọ mi, placenta tó sọ pé òun gbé bọ̀dà, ó láṣàná ti gbà á, ẹ má worry daddy mi, mo gbé placenta wá mọ́. Olórí burúkú ẹ, ó wá ń pe ọmọ àlè, ọmọ tarúgbó ti kékeré yẹ, ọmọ wọlé bàbá ṣọ́nkú, ọmọ wọlé ẹbí dàrú, ó wá ń pè yẹn lọ́mọ alọ́ba. Alọ́ba ò ń ṣèkà. Gbé ọmọ lọ fọ́lọ́mọ. Gbé ọmọ lọ fọ́lọ́mọ. Ẹ jẹ́ kí n tún sún sẹ́yìn kẹ́ gbọ́ dáadáa. Ẹ ó fẹ́ ti eyín kúnlé mọ́ wa lọ́wọ́. Eyín kúnlé ṣán léyìn lé alọ́ba ni. Mo lè ṣe video call fún bàbá ń sìn, kí n gbé wọn sórí fídíò. Bàbá ò léyìn, Mohbad ò léyìn. Bí aka ni mo tàn máa lọ́ba wá lémi ló fi eyín jọ, bó ti jẹ́ pé eyín bùn pámpámpá ló ń pè mí, mi ìtọ́ bá lọ́ba. Ìgbà tí Mohbad kú ni mo dẹbi alọ́ba. Ó wá ń gbé yín kúnlé bọ̀ níbi tán ti létè kálétè ló ní sìn àánú fẹ́ fètè jọ alọ́ba àti Mohbad. Òun gbé yín kúnlé bọ̀ níbi tán ti létè jọ ń pa. Make it make sense. Ẹ jẹ́ kí n tún sún sẹ́yìn kẹgbọ́n nǹkan tí Mohbad sọ. Ó ní tóun bá lọ, ó máa pa òun. Ọmọ yìí dẹ̀ péjà, ó ké gbàjarè ikú yẹn to the extent pé ó tún lọ bá ń bọ̀, to the extent pé ó tún lọ bá ọlọ́pàá. Ah, ẹ̀yin ọlọ́pàá, ah, mi fẹ́ mọ bẹ́ ṣe fẹ́ dojú ọ̀rọ̀ irú, mi fẹ́ mọ bẹ́ ṣe fẹ́ dojú ọ̀rọ̀ irú sẹ́. Ọmọ yìí ti rí ikú yẹn, ó tún ní kóun lọ bá ọlọ́pàá. Mọ́mí, ẹ pẹ̀lẹ́, bàbá ò lára yín. Ó tún ní kóun lọ bá ọlọ́pàá ipe ẹ gbà mí, mi lè kúrò nínú àjàgà ayé tó fi mí sí yìí, ẹ gbà mí, wọ́n fẹ́ pa mí. Ọlọ́pàá ò tún ṣe nǹkan kan. Ẹ jẹ́ ká tún gbọ́, ẹ jẹ́ kí n tún bẹ̀rẹ̀ play kẹ́ gbọ́.
What Wunmi has done to different, different people. Is it the Bukola that dated, what's her name, Prime Boy, that she has not dealt with that one's life? Or is it me? Or is it, what's her name, Tundu? Or is it the Mary, that even that stupid Mary that is following her up and down now, that black one now? Even that one too. Or is it like, name them, and all of these people, I don't even know them. It was when all these things happened, those girls were not telling me, I was not opening my mouth that Jesus. Ma, Wunmi took Bukola to Babalawo in Ikorodu. And when Bukola asked her, because she just told her, follow me now, I'm going to Ikorodu, please follow me, I want to go and see somebody. The girl did not know that it's Babalawo they're going to. When they got there, the girl now asked her, that, she said she came to do protection for Mohbad. I can give you Bukola's number. It's only if Bukola does not want to talk about, because all of them, they are scared. All of them, they are scared of social media. Took Bukola to Babalawo. They saw, do you know that they saw calabash in Wunmi's and in Marlian's house? That's why she know, like, that's why she knows that she cannot, all these things, she can't try it. See, the secret that they will leak about her. They saw calabash with her in Marlian's house. Mohbad knew all those things. But Mohbad could not just leave. Mohbad was telling us if he leaves Wunmi, that Wunmi will kill him. That he just wants to get her pregnant and send her abroad so that he will marry girl in Nigeria that is not even ready for marriage now. He kept telling us how Mohbad went to go and marry. I don't know. I only saw it online when he died. How Mohbad mistakenly just go and marry this girl.
Because this boy knew what this boy knew. He kept saying it. He kept saying it to us. He said it. He said, there's nothing in this life that will make him marry Wunmi. That but Wunmi has tried though, whatever, whatever, but he can't marry that. She's a bad wife. She's a bad person. So how did you end up with her? What I'm like, I don't know. Really watching. Even before you open TikTok, I'm always like, I'll come on Facebook, I'll check yours, I'll check the other Facebook hosts, I'll go to TikTok, I'll check. Before you people now open TikTok, that even made it easier for me, self, because I had to follow you on all the notifications so that I can just keep myself updated and know, oh, this is what is happening. Sometimes I can relate because I was there when these things were happening. Sometimes I'll open my mouth and say, God, how was I friends with this girl and I didn't see all of these things? I didn't, like, I even thank God that my own no pass waiting she do for me. You know, pass like that. Now, till now, those my friends, they don't even know that it was because I refused to lie. That was why Wunmi did all of these things to me. They don't even know that Wunmi set me up. They don't even know. They are still thinking that I'm a bad person. I didn't even go and, wow, like, why would I want to go and say? And because I loved Mohbad so much, I couldn't go online and start saying, the reason why is because Mohbad is mad. Is it me that want to go and say he's mad online? So my loyalty for Mohbad and my love for him, I just allowed me. I had to face, like, oh my God, it was the worst period of my life that year that she did that in 2022. This thing happened to me August, like the whole gathering, it was like a week to my birthday. Then 3 days to my birthday was when they posted me, circulated my pictures. Imagine how devastated I was on my birthday. Imagine how my life was. They were even telling me, Omo Igbo, bẹ́ẹ̀ ló ṣe máa ń ṣe, àwọn olórí burúkú. There's nothing that they did not say about me that day. There's nothing that they did not say that I did. And everything they were saying, if I tell them that, if they told me, oh yeah, did you do this one? I will say, no, I did not do it. They will slap me. They will start the video again and say, yeah, say that you did it. If not, I swear to God, they were making videos of me, telling me to accept the things that I did not do in the video. I was just looking at them. I said, okay, when I now saw that, oh, this thing was getting, like, I think these people want to just set me up and useless my life. When they did that thing, so inside the video, if they say, Dominica, you said this one did this one. I said, no. It's you that, I will not tell them. I'll say, Papaya, Aisha, it's you that told me that Papaya told you that she slept with Davido. I'll say, oh, it's you that told
Ṣé ń gbọ́? Papaya slept with Davido. Àbájọ. Èmi náà ń wò ó. Ìjọ tí Davido ṣe wedding. Ẹ lọ wo countenance Davido ìgbà tó lọ. Ẹ wo countenance Chioma ìgbà tó lọ gbé owó fún Davido. It was you that told me that Papaya slept with Davido. Ṣé pé gbogbo ẹ̀ ń jọra wọn bọ̀? Ó ga o. Ó ga o. Ó ga o. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, ẹ jẹ́ ká máa gbọ́ lẹ́jẹ̀ tó sún sẹ́yìn díẹ̀ kẹ́ ẹ gbọ́. Bí àgbọ̀ bẹ́yìn.
Dominica, you said this one did this one. I said, no. It's you that I will not tell them. I'll say, Papaya, Aisha, it's you that told me that Papaya told you that she slept with Davido. I'll say, oh, it's you that told me that Papaya told me she slept with Nasty Black. Is you understand? I was not telling their secrets in the video, man. That's why till today they did not release that video about me. I used my sense. I was helpless that day. I knew that the only thing that if I leave this place, I knew that that moment, if I left that place, they were going to leak that my secrets. Not my, sorry, they were going to leak my nude rather. Do you understand? So immediately I knew that that was what would happen. Omo, myself, I gave myself my own sense. I'm like, okay, Oh yeah, you did this one, Shebi. I said, no, it's not me. Oh, I didn't do it. But it's you that told me that this one. It's you that told me that you lied about Kiniko online. It's you that told me that you did not buy your house for 80 million. It was for Kini 30 million. You bought it for 50. You understand? All the lies that they were told online, everything that they told online. I was now leaking everything in the video that, okay, if una want post my nude, post them. But una secret go follow leak for that nude una want post. That was how I take and escape from them posting my nude to today. That was how I escaped that thing. So imagine I didn't apply that sense. Imagine I would have killed myself by now. Nobody will even know that. Nobody will know that what made me kill myself. Or maybe I would have probably made a video and post and kill myself. There's no how I was going to, because that time I was very light. I was very, very light. I was very sad. I had nobody. And this girl decided that this was the period. It was only my C. That was even what made me and my C closer, because I'll tell you that time that I didn't really like my C. Like, I was just dating. Okay, I was just dating, like dating because I had nobody. I didn't have any boyfriend that time. So, and my C had already proven that he really liked me, was begging everybody for me to. So everybody was advising me, just date this guy first and see. You understand? So that time I was still in process of dating him to see if I really genuinely would want to, you know, because the reason purpose of us dating, and I forget to tell you this now. I'm way older than them, like all of them. There was a time blogs posted me and Mohbad. Naija Everything is the blog. I can send you the message between me and the blog. The blog told me that me posted the story that this is Mohbad's girlfriend, she's pregnant for Mohbad, blah, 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 blah. Immediately, I messaged the blog. Do you know that when I woke me up, because she was sleeping on my bed that day, I told her that, see wetin blog post to God. Ah, God, I will message. Wunmi said, no, use and blow now. Repost and jare. I said, no. I messaged this blog. I told them, I said, please, Mohbad is not my boyfriend. Why will you people post this thing? You people will not even confirm your truth before you post it. I para for them. They said, I am sorry. They begged me.
Ṣé gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn? Ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Lady yẹn sọ pé wọ́n post òun. Òun wá jí Àṣànà pé à kó wo nǹkan tí blog post nípa òun, pọ̀ sọ pé òun lóyún fún Mohbad, pé òun níyàwó Mohbad. Ó lẹ́sẹ̀kẹsẹ̀ Àṣànà ní repost am, pé kóun fi blow. Olórí burúkú